Ẹ̀yin mọ̀lẹ́kà tíjọ mímọ́. Àwa ń ṣeré tìyín níjọ mímọ́. Òde ẹni táwa ń wọ̀nà rẹ̀. Ẹni kẹ́yìn náà ní Emmanuel. Yára ká lọ.
Yára ká lọ, má ṣe dúró. Ìṣẹ́jú kan lè sọ ẹ̀mí rẹ̀ nù. Jésù dúró láti gbà
Láti gbà wá.
Ìbẹ̀rù kan kò sí mọ́.
Bó ti tọ́.
Bó ti tọ́ sí mọ́, bó ti gbà lókun. Ayé wa ń sáré odò bìrìpọ̀. Ìwà ẹ̀ṣẹ̀ gbilẹ̀ lójoojúmọ́. Ayé yìí ti fẹ́rẹ̀ dópin.
Ti tọ́.
Bó ti tọ́ ò sí mọ́, bó ti gbà lókun. Ayé wa ń sáré odò bìrìpọ̀. Ìwà ẹ̀ṣẹ̀ gbilẹ̀ lójoojúmọ́. Ayé yìí ti fẹ́rẹ̀ dópin.
Bó ti tọ́.
Bó ti tọ́ ò sí mọ́, bó ti gbà lókun. Ayé wa ń sáré odò bìrìpọ̀. Ìwà ẹ̀ṣẹ̀ ń gbilẹ̀ lójoojúmọ́. Ayé yìí ti fẹ́rẹ̀ dópin.
Ti tọ́ sẹ́.
Bó ti tọ́ ò sí mọ́, bó ti gbà lókun. Ayé wa ń sáré odò bìrìpọ̀. Ìwà ẹ̀ṣẹ̀ ń gbilẹ̀ lójoojúmọ́. Ayé yìí ti fẹ́rẹ̀ dópin.
Ibi tó yẹ ká ti gbòtítọ́, irọ́ là ń bá. Gbogbo ibi tá a pè nílé Ọlọ́run, játijàti rádaràda ṣá là ń rí. Ìgbàgbọ́ ti dohun ìgbàgbé. Ibi tó yẹ ká ti gbòtítọ́, irọ́ là ń bá. Gbogbo ibi tá a pè nílé Ọlọ́run, játijàti rádùràdù ṣá là ń rí. Ìgbàgbọ́ ti dohun ìgbàgbé. Bó ti tọ́.
Bó ti tọ́ ò sí mọ́, bó ti gbà lókun. Ayé wa ń sáré odò bìrìpọ̀. Ìwà ẹ̀ṣẹ̀ gbilẹ̀ lójoojúmọ́. Ayé yìí ti fẹ́rẹ̀ dópin.
Bó ti tọ́ ò sí mọ́.
Bó ti tọ́ ò sí mọ́, bó ti gbà lókun. Ayé wa ń sáré odò bìrìpọ̀. Ìwà ẹ̀ṣẹ̀ gbilẹ̀ lójoojúmọ́. Ayé yìí ti fẹ́rẹ̀ dópin.
Kò sẹ́ni tó ń sọkàn Ọlọ́run. Ohun aráyé fẹ́ gbọ́ ṣá là ń sọ. Èwo tún ní Zazu nílé Olúwa? Ayé tí wọnú ìjọ tán. Kò sẹ́ni tó ń sọkàn Ọlọ́run. Ohun aráyé fẹ́ gbọ́ ṣá là ń sọ. Èwo tún ní Zazu nílé Olúwa? Ayé tí wọnú ìjọ tán. Bó ti tọ́.
Bó ti tọ́ ò sí mọ́, bó ti gbà lókun. Ayé wa ń sáré odò bìrìpọ̀. Ìwà ẹ̀ṣẹ̀ ń gbilẹ̀ lójoojúmọ́. Ayé yìí ti fẹ́rẹ̀ dópin.
Bó ti tọ́.
Bó ti tọ́ ò sí mọ́, bó ti gbà lókun. Ayé wa ń sáré odò bìrìpọ̀. Ìwà ẹ̀ṣẹ̀ ń gbilẹ̀ lójoojúmọ́. Ayé yìí ti fẹ́rẹ̀ dópin.
Hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah.
Ẹ gba Jésù gbọ́ nínú mọ́lẹ̀ ńlá. Ayé sáré lọ sí òpin ayé. Ayé sáré lọ sí òpin ayé.
Torí pé
Jésù Kristi ní bàbá mọ́lẹ̀ yìí.
Káwọ́lẹ̀.
Àwọlẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀. Ká máa retí ayọ̀ lọ́jọ́
Lọ́jọ́ ìwárìrì Olúwa tó ń bọ̀.
Ká máa retí ayọ̀ lọ́jọ́ kẹ́yìn.
Láti ọ̀nà jíjìn ẹ̀yà ayé gbogbo wo bí òjijì ti ń fò lọ. Gbọ́ bí àwọn ènìyàn ti ń ké lóhùn rárá, pàrà ẹ wá ràn wá lọ́wọ́ ìjọba ọ̀run o.
Ìjọba ọ̀run bá ẹ̀sọ́ ìtọ́pa rẹ̀, àgbàṣe Ọlọ́run sókè. Ayé yóò kún fún ìmọ̀ ògo Olúwa bí omi ti bò òkun lọ.
Pẹ̀lú orin ayọ̀ àtàríwó ńlá, àbọ̀gùn èṣù mọ́lẹ̀. Gbogbo orílẹ̀-èdè yòówó lẹ́fọ́lúwa, a ṣe lábàá àwọn bá ìjọba ọ̀run o.
Ìjọba ọ̀run bá ẹ̀sọ́ ìtọ́pa rẹ̀, àgbàṣe Ọlọ́run sókè. Ayé yóò kún fún ìmọ̀ ògo Olúwa bí omi ti bò òkun lọ.
Ìmọ́lẹ̀ ọ̀run tàn sórí ọmọ ogun tó fẹ́ wá ìjọba èṣù. Pẹ̀lú agbára ọ̀gá ògo nínú wọn, wọn yóò gbé ẹwà ọ̀run wọ̀ ìjọba ọ̀run o. Ìjọba ọ̀run bọ̀, ẹ̀sọ̀ ìtàn nípa rẹ̀. Ẹ̀gbá sí Ọlọ́run sókè, kó máa fẹ́ lẹ́lẹ́, kó máa fẹ́ lẹ́lẹ́.
Ayé yóò kún fún ìmọ̀ ògo Olúwa bí omi ti bò òkun lọ.
Ìjọba ọ̀run o.
Ìjọba ọ̀run bá ẹ̀sọ́ ìtọ́pa rẹ̀, àgbàṣe Ọlọ́run sókè. Ayé yóò kún fún ìmọ̀ ògo Olúwa bí omi ti bò òkun lọ.
Ìgbà tó bá dé, ìgbà tó bá dé láti ṣírí ọ̀ṣọ́ rẹ̀, gbogbo ọ̀ṣọ́ rẹ̀ iyebíye, àwọn tí ó fẹ́. Bí
Ìràwọ̀ òwúrọ̀ wọ́n ṣáde rẹ̀ lọ́ṣọ́. Ẹ wá wọn òye púpọ̀, ẹ wá pàdé rẹ̀. Ìràwọ̀ òwúrọ̀ wọ́n ṣáde Rẹ̀ lọ́ṣọ́, ẹ wá wọ oyó púpọ̀, ẹ wá pàdé rẹ̀.
Àwa olùràpadà yóò fòtàrẹ́ kí yóò mú wa láti pàdé olùgbàlà Jésù Kristi. Àwa yóò wà ní abẹ́ ìyẹ́ Ọlọ́run títí ayé. Hallelujah lórin wa yóò máa jẹ́ nígbà tí
Nígbà tí fèrè yóò